الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على خير خلق الله سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. عباد الله، adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a kí a yìn lórí ọrẹ rẹ̀ lórí wa lójoojúmọ́ ayé. Ọlọ́run tí ò fi wá lẹ̀, ọba náà ni a dúpẹ́ fún. Wọn ní dáàbò bò wá, gbogbo iṣẹ́ ìṣe wa yányán, Ọlọ́run náà lọ́ba tí ń darí rẹ̀. A dúpẹ́ lórí pé ó ṣe wá ní mùsùlùmí. Ọlọ́run kó dákun, Ọlọ́run má jẹ́ á fi Ìsìlámù lẹ̀ láyéláyé. La ilaha illallah, lágbára Ọlọ́run wọlé àjẹkùn sọ Ọlọ́run. Àwọn àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run kó dákun bá sàlékún kí anabi, Ọlọ́run bá sàlékún gẹ̀rẹ̀. Lẹ́yìn ọpẹ́ àti àsọ̀látù tí a ṣe, àkí àwọn tí wọ́n jẹ́ elétò lórí iléeṣẹ́ yìí, iléeṣẹ́ náà kò ní bàjẹ́ láyéláyé. La ilaha illallah. Gbogbo àwọn tí a ń ṣiṣẹ́ níbi tí a wà yìí, Ọlọ́run ò ní jẹ́ àmà burú o. Wọn lágbára Ọlọ́run, Ọlọ́run jẹ́ àrí ìrìnjẹ́ rẹ̀ láyé àtàkìyàmà, torí iṣẹ́ ńlá lẹ́ ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ lẹ́ ń ṣe bí iná lẹ́ ṣe nírọ̀rùn tí gbogbo èèyàn fi ń gbọ́ ní gbogbo àgbáyé. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́ṣá sẹ́yìn lẹ́sàn-án lóore. Pàtàkì jùlọ, a kí àwọn bàbá wa tí wọ́n ń ṣe ìnáwó iṣẹ́ yìí. Owó yín ò ní dínkù, yóò máa pọ̀ sí ni, yóò máa lékún sí ni, àlàáfíà yóò máa pọ̀ sí. Gbogbo ohun tí ẹ bá fi sùn níwájú Ọlọ́run, Ọlọ́run yóò máa bá yín yanjú ẹ̀ ní ti dáadáa. Ọlá agbára Ọlọ́run, ọlá pẹ́ ń ṣe ẹ̀ pẹ́ ẹ̀ ṣe má. Gbogbo àti ẹ bá ti ń ṣe, tẹ bá ti fẹ́ máa ṣe, ẹ̀ sì máa rí i ṣe, torí pé àníyàn ló ṣíwájú iṣẹ́. Ọlọ́run tó wá fà níyàn dáadáa sí lẹ́mìí tẹ́ fi ń ṣe báyìí, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o. Ìkẹ́ yín ó máa pọ̀ sí, ọlá yín ó máa pọ̀ sí, alọ́ àbọ̀ yín Ọlọ́run máa ṣọ́ yín, àtẹ̀yìn àti gbogbo àwọn aráàlú yányán, Ọlọ́run yóò máa dáàbò bò yín. Ọlá agbára Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run. Àwọn tọrọ látọ̀dọ̀ bàbá yín kárí gbogbo ọkùnrin mùsùlùmí yányán, kọlọ́n kó dákun, Ọlọ́run máa ṣàṣàlékún kẹ́ wọn, kọlọ́n bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn, gbogbo àṣìṣe wọn àmọ́ màdá ẹ̀ṣẹ̀ dákun máa ṣe bá forí ẹ̀jì wọn. Ọlá tóbi Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run. Bákan náà, àwa kí àwọn dòkítọ́rù wa, Sheikh wa, dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, akínyìn, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú gbìyànjú. Gbogbo àwọn ètò yìí tí ń lọ gbà yìí, àwọn náà lọ́lọ́run gbé sẹ́nu ẹ̀. Apá yín wá ka ó ṣòwò. Ọlọ́run kó dákun, àyè ní ká máa Ọlọ́run ní fi kàn yín o. Ẹ ní ma burú, ẹ sì ní màdàmú, àláfíà yóò máa pọ̀ sí, oore yóò máa pọ̀ sí. La ilaha illallah. Wá kí gbogbo àwọn tí wọ́n ń gba bí kọjá lọ, táyé ògbàmí láti máa dún kọ́ wọn bá a ti pọ̀ tó, akínyìn o, ẹ kú iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ní fi yín lẹ̀ o, Ọlọ́run ní fi yín lẹ̀ o. Ọlọ́run yóò máa kọ́ yín máa ṣe ọ̀rọ̀ tó Ọlọ́run sọ tánà bí ò sọ àníwá sọ láyìí tá a wà yìí. Ọlágbára Ọlọ́run, àní sì sọ o, àní sì wí o, lágbára Ọlọ́run. Kọlọ́run já rí ẹ̀san rẹ̀ lérí ìjẹ́ tó da láyé àti ní alkiyama. La ilaha illallah. Ọlọ́run máa ṣe wá ní àtùpà tí ń tàn mọ́lẹ̀ fún yàn, tí di tiẹ̀ náà abẹ́ tiẹ̀ náà ṣókùnkùn. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fún wa o. La ilaha illallah. Gbogbo wọn tá ń pè sẹ́sìn, tá ń pè pé kí wọ́n wá jórí Ọlọ́run, tá ń pè pé kí wọ́n wá wọ àlìjánà, kọlọ́n kó dákun, àtàwa náà tá ń pè wọ́n, Ọlọ́run máa ṣàṣe gbogbo ọlọ́mọ àlìjánà, kọlọ́n máa ṣe ọlọ́mọ náà. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo àwọn àlàyé yìí, ó jẹ́ àwọn àtìsíwájú kan tí a gbọ́dọ̀ má ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn a máa pè wá ṣàkíyèsí lórí ìgbà tá a bá ṣe tán, bó ṣe pé àfà ìbá tó fẹlẹ́ yìí fi kún, ìbá tó ṣe báyìí. Gbogbo orúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ náà la tún kí bákan náà, nítorí kò sí bẹ́ẹ̀ àti lè wo bó tilẹ̀ kéèyàn wà tó láyé, ìwọ ò lè ríra rẹ, àwọn èèyàn ni ó máa rí ọ, ni ó sì máa ṣàlàyé fún ọ pé bọ́ọ̀ ti ṣe yìí, bọ́ọ̀ ti ṣe yìí.
Ìmí wọn á béèrè lọ́dọ̀ wọn gbàgbé àfa báwo tó fà tẹ́ fi sọ báyìí, à ń padà ṣàlàyé fún wọn náà ni. A padà dẹ́ lórí padà sínú Al-Qur'an, lọ wáyà báyìí, lọ gbọ́ àdìsí báyìí, lọ gbọ́ àfa báyìí. Ẹ̀rí tí ẹlòmíì sì máa ń padà sínú ara rẹ̀ lẹ́ẹ̀kan náà. Gbogbo yín la kí Ọlọ́run bá dúró tì yín o, Ọlọ́run ò ní fi wá lẹ̀ o, Ọlọ́run ó ṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan yín. La ilaha illa. Èyí tí a mú wá fúnra wa ní ọ̀sán tòní náà ní ètò wa tá a bá ń bọ̀ wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí lórí wípé lórí ohun tí a mọ̀ sí ìlérí. A sọ fúnra wa níjọ́ wípé ìlérí àti ìbúra méjèèjì náà súnmọ́ra wọn, nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ó bá wa sọ̀rọ̀, ó sọ fún wa wípé ó ní ohun tá a máa fi tánràn ìlérí, tá a máa fi tánràn ìbúra náà la máa fi tánràn ìlérí. Kí wàá ní ohun tá a fi tánràn ìbúra? Ẹ jẹ́ àwọn ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam inú Suratul Maida aya 89: A'udhu billahi minash shaitani rajim, la yu'akhidhukum Allahu bilaghwi fi aymanikum walakin yu'akhidhukum bima aqadtum al-ayman, fakafaratuhu it'am ashrati masakin min awsat ma tut'imuna ahlikum aw kiswatuhum aw tahriru raqabah, faman lam yajid fasiyamu thalathata ayyam, dhalika kaffaratu aymanikum idha halaftum. Ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún Ànábì Muhammad nínú ni sallallahu alayhi wa sallam, jásí pé ihun tá a fi máa ń tánràn, tá a fi máa ń tánràn nígbà téèyàn bá búra, téèyàn bá pé ìbúra rẹ̀ tó bú, ẹ̀rí ń tó fi tán èwo ní pé tálùkùránì kà fún wa. Àkọ́ yìí ni pé ó ní á fún àwọn aláìní 10 ló ń jẹjẹ, asharatu masakin, ìmọ̀ ká fún àwọn aláìní 10, ká fún wọn ní oúnjẹ jẹ, ìwọ̀n ní àkọ́kọ́ ń bẹ̀. Àbí tí agbára yẹn ò bá sí fún wa, oúnjẹ yìí bá a ti ń fún ọmọ aláfún wọn o, oúnjẹ inú èyí tá a ti ń fún ọmọ wa, oúnjẹ tó dáa ni, ìtàmọ̀pá ọmọ tiwa náà lè jẹ náà láfún wa, ìtàmọ̀pá àwọn ìyàwó wa lè jẹ láfún wa. Ẹ̀rí tá a bá lè ṣe léyìí ní aw kiswatuhum, á fún wọn ní kíni o, àbí ká dáṣọ fún wọn, ká faṣọ fún wọn lọ́rùn, ká gbé aṣọ fún wọn. Ẹ̀rí láṣọ tí ó tó ẹni kọ̀ọ̀kan wọn, bó tilẹ̀ wù kó gùn tó á daṣọ fún, bó tilẹ̀ wù kó kúrú tó á daṣọ fún, káàdì pé á daṣọ fún fẹ́yàn 10. Aw tahriru raqaba, ààrẹ ìwọ̀n ṣe ààrẹ oúnjẹ fún wọn, ààrẹ aṣọ dá fún wọn, tahriru raqaba, àbọ̀ kó ẹrú kó lọ́rùn èèyàn kan, àbọ̀ òkú ẹrú kó lọ́rùn èèyàn kan, bíi pé èèyàn kan tí ń bẹ ló kó ẹrú tẹ́lẹ̀, àá sọ fẹ́ni tó ní ẹrú ní pé fínlẹ̀ kí ló fẹ́ gbà lórí ẹ̀, tó san gbogbo tó fẹ́ gbà lórí ẹ̀ lẹ́ẹ̀kan náà. Faman lam yajid, tó bá rọ̀ kan mẹ́ta táwa kà yìí, táwa kà fún ara wa yìí, fasiyamu thalathata ayyam, ó gba àwẹ̀ ọjọ́ 3 léra wọn, ó gba àwẹ̀ ọjọ́ 3 ló fẹ́ gbà. Èyí ń ní ìgbésẹ̀ ọ̀kan nù ìgbésẹ̀ mẹ́rin tá a kà fúnra wa yìí yóò máa jẹ́ ìtanràn ìbúra, yóò máa jẹ́ ìtanràn ìbúra. Èyí náà ni ó padà máa wá jẹ́ ìtanràn lérí, yóò máa jẹ́ ìtanràn lérí. Kí ni tá a mọ̀ tí ń jẹ́ ìlérí tẹ́lẹ̀ tá ń bára wa sọ? Èwo ni pé kéèyàn lérí pé Ọlọ́run o, tó o bá lè ṣe ìwòsàn fún ọmọ ìyá mi, tó o bá lè wo ọmọ ìyá mi sàn, tó o bá lè wò sàn, ń kọ́ mọ́sálásí kan, ń kọ́ mọ́sálásí kan fún rẹ̀ Ọlọ́run táwọn mùsùlùmí wọn kírun nú ẹ̀. Gbólóhùn ní ìlérí ló ṣe mẹ́, kò ní lọ lásán. Ìlérí tó sì dáa ni, torí pé Ọlọ́run ó kọ́ mọ́sálásí, mọ́sálásí ń bẹnu tọ́ da. A ti ṣàlàyé fúnra wa níjẹ̀ló àwọn ìbúra tí ò dáa, àwọn ìlérí tí ò dáa a ti sọ fúnra wa, àwọn nǹkan tí ò yẹ ká fi lérí a ti ṣàlàyé fúnra wa níjẹ̀ló, àwọn nǹkan tí ò yẹ ká dojú ìlérí wa kọ a sọ fúnra wa níjẹ̀ló. Ìtàn èyí jẹ́ pé àwọn ìlérí tó bá sọ pé tọ́lọ́run bá lè ṣe ìwòsàn fún ọmọ ìyá tòun, òun ó kọ́ di mọ́ṣáláṣí. Bọ́lọ́run bá lè fún un ní owó tóun fẹ́ gbà yí gbà, òun ó kọ́ di mọ́ṣáláṣí fún rẹ̀ Ọlọ́run tí wọ́n máa kírun nú ẹ̀. Èyí ń ìlérí tó dáa ni. Tó bá wá lérí bẹ́ẹ̀, tí ó bá wá rí nǹkan náà ṣe, tó fàsìkò sí tẹ́lẹ̀, ó ti fàsìkò sí pé àsìkò báyìí o, bá fi ń dàsìkò báyìí wọ́n ṣe nǹkan báyìí, àbí lásìkò gbà tí ìwòsàn náà bá wáyé, ìwòsàn wáyé lẹ́ẹ̀kan náà pé ọmọ ìyá rẹ̀ náà gbádùn lẹ́ẹ̀kan náà, èyí tó dáa ni pé kó ṣe kí ni, kó kọ́ mọ́ṣáláṣí náà. Ó wá ṣẹlẹ̀ pé ó wàá kọ́ mọ́ṣáláṣí náà mọ́, dandan ló fi lo ìtanràn. Ìhun tó fi tán ìràn tó dání tó lọ ti dára ń bẹ̀ ni, ìhun tó fi wá tán, èyí ń ní ọ̀kan nínú àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tá a kà fúnra wa yìí, bíi pé kó fún èèyàn 10 ló ń jẹjẹ, àbí kó rán aṣọ sọ́rùn èèyàn 10, àbí kó bọ́ kó lọ́rùn ẹrú kan. Tó bá ti rí kan ṣe ní mẹ́tẹ̀ẹ̀ta nì, èyí ni ọgbà àwẹ̀ mẹ́ta, ọgbà àwẹ̀ mẹ́ta tí ó máa jẹ́ ìtanràn ìhun tó pọ̀ fẹ́ ṣe ìlérí tó lé ní tó padà wá rí ṣe, ìhun náà máa jẹ́ ìtanràn rẹ̀. Ẹ̀rí nísìn yásí pé látara bẹ́ẹ̀ àfikún aṣọ lára àlérí. A ti sọ fúnra yín pé ìlérí ohun tí Ànábì wa Muhammad faramọ́ ní tó kọ́ ni, Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì àmọ́ ṣe. Tó bá wá ṣe, àwọn ìlérí oríṣiríṣi náà ní bẹ. Téèyàn bá lé láti fi súnmọ́ Ọlọ́run, òun ní fi ń dáa jù. Ẹ̀rí à ń bọ̀ lórí àwọn àlàyé náà lẹ́sẹẹsẹ. Ibi tá a wá dé ní orí ọ̀rọ̀ tí a bá ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, òun nípa wípé ìpín iye ọ̀nà tí ìlérí pín sí, iye ọ̀nà tó pín sí, a ti sọ díẹ̀ ń bẹ. Ìlérí kan bẹ tẹ́ ń pé ìlérí ti tẹ̀lé tọlọ́hun. Bẹ́ẹ̀ bá lè pé òun fẹ́ fi tẹ̀lé tọlọ́hun ni, bí pé mo fẹ́ gbàwẹ̀, àbí mo lérí pé insha Allah mo fẹ́ gbàwẹ̀, ìmọ̀ gbàwẹ̀ mẹ́ta mẹ́ta ní oṣù kẹ́hìn múṣẹ ló fi dáa jù. Ìmọ̀ gbàwẹ̀ mẹ́ta mẹ́ta nú ẹ̀ nínú oṣù kẹ́hìn múṣẹ ló fi dáa jù. Tí a bá wá gbàwẹ̀ mẹ́ta mẹ́ta nínú oṣù, tó wá sọ pé Ọlọ́run ìmọ̀ gbàwẹ̀ mẹ́ta mẹ́ta fún ẹ nínú oṣù, Ọlọ́run ìmọ̀ gbàwẹ̀ ìjọ lẹ́ndì àti ọjọ́ khamis, ọjọ́ jeudi, ìmọ̀ gbàwẹ̀ ọjọ́ isnain àti ọjọ́ khamis nínú gbogbo ọ̀sẹ̀, ìmọ̀ gbà àfikún múṣẹ. Tó bá múṣẹ ń bẹ̀, dandan ni kó ṣe kí ni o, nítorí ó ti lérí, dandan ni kó tán ìran ni, dandan ni kó tán ọ̀nà tó wà nígbà tán náà ni pé tó bá lò ní gbólóhùn tó fẹ́ lò yìí pé insha Allah, insha Allah, ìmọ̀ gbàwẹ̀ ní gbogbo ọjọ́ lundi àti ọjọ́ jeudi, insha Allah. Tó bá sọ pé insha Allah sínú ẹ̀, èyí ń nì tó bá wá gbà á, ó ṣe déédéé. Tó bá rí gbà, èyí náà wọ́n ní kò sí tànà fún ọ, torí pé o ti fi insha Allah sí tọ́lọ́run bá ti fẹ́, tọ́lọ́run bá fún un ṣe. Ẹ̀rí tọ́ ọ̀nà àgbà ọlọ́wọ́ wa ní fífún ọ ṣe. Ká sọ pé àsìkò náà wá tó, ọjọ́ lẹ́ndí náà wá tó, ara rẹ̀ ò yá, sórí pé nǹkan ńlá tọ̀bìnrin yà lè yún jẹ́, ayé ara rẹ̀ ni ńlá tọ̀bìnrin yà ni. Ìdáni pé kíní yẹn, ihun tó wà naturel ni, bí kára rẹ̀ má yà, tá rẹ̀ ò fi yá ni. Ìdáni èyí ń ti kọ díẹ̀ níbi ìmúlérí rẹ̀ ṣẹ, ó ti kọ díẹ̀ ńbẹ̀, kò sí àléébù kan bẹ̀ lórí eléyìí ni. Ẹ̀rí naam, a ní ìlérí kan ní kéèyàn lérí fi tẹ̀lé ti àṣẹ tọlọ́hun, ká tẹ̀lé àṣẹ Ọlọ́run lórí ẹ̀, ká tẹ̀lé ọ̀nà tọlọ́hun, ìlérí kan lè yún jẹ́. Ìlérí ẹlẹ́ẹ̀kejì ni pé an-nadhrul mubham, èèwọ̀n ní ìlérí kéèyàn lérí pé òun ó ṣe nǹkan báyìí ní ohun tó fẹ́ ṣe náà tó dárúkọ rẹ̀, ó porúkọ rẹ̀, ó sọ pé ṣe nǹkan báyìí, bọ́lọ́run bá ṣe nǹkan báyìí fún òun, ó ṣe nǹkan báyìí fọlọ́run, ó porúkọ rẹ̀. Irú ìlérí bẹ́ẹ̀, kí ló fẹ́ ṣe nígbà tí Ọlọ́run bá wa ṣe nǹkan náà? Kí ló fẹ́ ṣe? Òun lọ mọ ohun tó fẹ́ ṣe yìí, òun lọ dórúkọ kan fọlọ́run yìí, ọ̀rọ̀ rẹ̀ fẹ́ jọ bí ọ̀rọ̀ àbòsí ń bẹ ni, ọ̀rọ̀ rẹ̀ ti rújú ń bẹ ni. Ìlànà tó bá wà dà bẹ́ẹ̀, ó padà ṣe kàfàrà ni o, ó padà tán ìràn tó dání ní pé bẹ́ẹ̀ bá fẹ́ lé lórí nǹkan, kéèyàn ṣe àdáyanrí rẹ̀, kéèyàn porúkọ rẹ̀ gan pé Ọlọ́run tó bá ṣe nǹkan báyìí fún mi, mí ṣe nǹkan báyìí, òní fi ń dáa jùlọ. Àmọ́ wàá porúkọ òdó kọ ohun tó fẹ́ ṣe fọlọ́run ni, tọ́lọ́run sì wá ṣe ohun tó ń fẹ́ ni Ọlọ́run ṣe fún ọ, à kàfàrà ló ṣe lẹ́ẹ̀kan náà, torí pé òní mi tó ṣe bẹ́ẹ̀, ẹran lọ́pọ̀ pa ni, aṣọ ló fẹ́ rà fún yàn ni, ilé ló fẹ́ kọ́ ni, sàrà kan ló fẹ́ ṣe ni, ọ dórúkọ rẹ̀. Tọ́lọ́run bá ti wá ṣe nǹkan tó ń béèrè ní fún ọ, ohun tó yẹ kó ṣe ni pé kí ni o, kọ́ ṣe kí ni lẹ́ẹ̀kan náà, ọ tán náà, ọ ṣe kàfàrà lẹ́ẹ̀kan náà ni. Kàfàrà ni òun la kàfúrà wa kọjá wa lọ ni wípé ìmà kó fún aláìní 10 lóúnjẹ, àbí kó fún aláìní 10 ní aṣọ wọ̀, àbí kó bọ́ okùn ẹrú kó lọ́rùn èèyàn. Nígbà ó bá rí agbára ọ̀kan ní mẹ́tẹ̀ẹ̀ta ni, ó wá ṣe kí ni o, ó gba àwẹ̀ mẹ́ta, ó gba àwẹ̀ mẹ́ta nígbà tí hálà rẹ bá gbà. Kì í ṣe pé nígbà tó bá bẹnu ààrẹ tó wá ṣá rẹ rárá o, tó bá wà nú ààrẹ ò nígbà o, nígbà tá rẹ ni ó fi tán, bá rẹ ni bá tán, ìgbà náà lọ́wọ́ àgbà, gbogbo tá rẹ ni bá tán, ọ wà gbangba ni dandan lọ́wọ́ fi gbà. Àmọ́ kéèyàn tètè gbá ni, ìyẹn ní fi ń dáa jùlọ. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣá kẹ́ni kọ̀ọ̀kan wa máa ṣe. Naam, a tún sọ nípa oríṣi ìlérí mi tá a pè ní nadhirul ma'siyah. Èyí tá a pè ní nadhirul ma'siyah ni òun ní ìlérí níbi kíni o, níbi pé kéèyàn fi ẹ̀ṣẹ̀ fi lérí, bíi pé òun ó mutí, tí n bá lè rówó àjọ ìgbà ń mu kísà kó nu ọtí, wọn lẹ́yìn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o, èèyàn gbọ́dọ̀ mutí náà mọ́ o. Tó o bá lérí pé òun fẹ́ gbẹ̀ṣẹ̀, má gbẹ̀ṣẹ̀ náà mọ́, má gbà á mọ́. Tó o bá sì wá gbà á mọ́, àfi kó o tán ká kó o tán ń bẹ̀, kó o tán ń bẹ̀, ó san kàfàrà ń bẹ̀. Lẹ́yìn ó fi jìnnà sí ìfẹ̀ṣẹ̀ fi lérí, á jìnnà sí ìfi ẹ̀ṣẹ̀ fi lérí. Kò dáa fún mùsùlùmí, ìyẹn gbọ́dọ̀ máa fi ẹ̀ṣẹ̀ fi lérí pé tọ̀ tí n bá rí nǹkan báyìí, ń ṣe nǹkan báyìí lẹ́ṣẹ̀, ń tí ọ̀dà ni Islam ò fara mọ́. Ẹ̀rí kọ́lọ́n kó sàlékún mọ́nà ẹni kọ̀ọ̀kan wa. Bákan náà, lára àwọn àlérí míì tí a tún bára wa sọ, òun ni pé nadhrul mubah, nadhrul mubah, àwọn àlérí kan tó pé ẹ̀tọ́ ni kéèyàn lé lórí bẹ́ẹ̀. Lápèjúwe nísìnyí, ń wọ aṣọ báyìí ní jímọ̀ tí ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, aṣọ báyìí ní wọ̀ fi lọ kí jímọ̀ náà fọlọ́run. Ó pọn dandan fún mi pé aṣọ báyìí ni mo gbọ́dọ̀ wọ̀ fi lọ kí jímọ̀ tí ń bọ̀ fọlọ́run.
Ẹ̀ nísìn, irú aṣọ bẹ́ẹ̀ ni irú ọ̀rọ̀ tó sọ bẹ́ẹ̀ tọ́ bá wá rí aṣọ náà wọ̀, ó ṣe déédé, ó ṣe déédé tó bá rí wọ̀. Ẹ̀rí tó bá wá rí aṣọ náà wọ̀, ó ṣe kí ni o? Ó pọn dandan fún ẹni pé kó o tánràn ń tọ́ sọ ni. Ó pọn dandan pé kó o tánràn ń tọ́ sọ ni. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní kàfàràtù nadhri kàfàràtù yamin. Ìdán ihun tó sì fi tánràn, òun ni ihun tó fi tánràn lérí, torí pé tó fi tánràn ìbúra, torí pé ìlérí ni ó farajọ ìbúra níbi tó wà ní, ó farajọ ìbúra níbi tó wà ní. Láàfin ṣọ́ra níbi ọ̀rọ̀ sísọ. Àwọn ọ̀rọ̀ lọ́dọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì àkákùn kankan tó sì tóbi wájú Ọlọ́run. Ọ̀rọ̀ lọ́sọ̀ ló fi dọmọ náà, kọ́lọ́ mọ́jà bá wọn sọ. Ọ̀rọ̀ náà kan lọ́sì sọ ló fi dọmọ àlìjánà. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni kọ́lọ́ ń já máa bá wọn sọ. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni kọ́lọ́ kó dá kó sàmà kó máa fẹ́ ní kọ̀ọ̀kan wa sọ. Ọlá tóbi Ọlọ́run, ọlá jẹ́ kan sọ Ọlọ́run. Ìdílé yìí, a gbọ́dọ̀ jìnnà sí àwọn nǹkan tí ò dání láti máa ṣe, ká jìnnà sí. Bákan náà, nínú ìlérí eríṣìí míì tuntun bẹ, wọn là ń pè ní nadrul wajib kasọláàtì maktuba. Kéèyàn ṣe kí ni o? Kéèyàn sọ pé bọ́lọ́hún bá ṣe nǹkan báyìí fún un, òun sì kírun ọ̀rọ̀ yẹn fọlọ́hún. Ọ kírun ọ̀rọ̀ yẹn fọlọ́hún. Ìlérí ló ṣe ń ní, ọ gbọ́dọ̀ fi yẹn lérí tẹ́lẹ̀, torí pé ìlérí irú nǹkan bẹ́ẹ̀ ọ̀dà, torí pé ọ̀rọ̀ yẹn ní tẹ́lẹ̀ ní ihun ti jẹ́ fún ọ. Ẹ̀rí bí kò sọ pé nadartu lillahi an usalliya zuhur, mo ṣèlérí fọlọ́hún pé ń kírun àyílà, ń kírun àyílà, ìrun ọ̀sán ń kí. Fala yanaqidu nadhruhu hadha, ìlérí yẹn kò jòkó dáadáa, kò jòkó dáadáa, kò wọlé, nítorí pé li'anna nadhra iltizam. Kéèyàn ṣèlérí ní bíi pé kéèyàn fi nǹkan kọ́ra rẹ̀ lọ́rùn ni, kéèyàn ṣe nǹkan lọ́rọ̀ yẹn fúnra rẹ̀ lérí ẹ̀ tó jẹ́ bákan náà. Wala yasihu iltizam ma huwa lazimu lahu. A gbọ́dọ̀ tó fi ohun tó ti jẹ́ ọ̀rọ̀ yẹn fún wa tẹ́lẹ̀ ká tó ṣe lọ́rọ̀ yẹn ní ìfúnra wa. Láà, kò dáa bẹ́ẹ̀. Ọlọ́run ti ṣe lọ́rọ̀ yẹn fún wa tẹ́lẹ̀ ni, wọn náà tuntun tún gbé fi kọ́ra rẹ̀ lọ́rùn. Láà, ká tẹ̀lé ìlérí ọ̀rọ̀ yẹn tọ́lọ́run ti ṣe, tọ́lọ́run ti ṣe fún wa tẹ́lẹ̀ láti pèlè wa, èyí ń ló yẹ ká tẹ̀lé rẹ̀ jù. Ẹ̀rí ni pé irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ ń tí ọ̀tá ni. Bákan náà, nínú ìlérí míì tuntun bẹ táwọn yàrá máa lérí pé nadrul mustahil, ká máa wá lérí ohun tí a lè ṣe, ohun tá a lè ṣe, ká máa lérí rẹ̀ tó sì mọ̀ pé òun ò lè ṣe é. Ka an yanzura sawma amsi, àná ti kọjá, kí ẹ wá ní ń gbàwẹ̀ lánàá, nínú ọ̀rọ̀ ń gbàwẹ̀ lánàá. Irú ìlérí bẹ́ẹ̀ kò wọlé, kò wọlé rárá, kì í ṣe ohun tó dáa. Ẹ̀rí, irú ìlérí bẹ́ẹ̀ kò wọlé, kì í ṣe ohun tó dáa. Yẹn gbọ́dọ̀ lé irú ìlérí bẹ́ẹ̀. Ló fi di ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ á ṣe àkíyèsí gbogbo ìlérí tá a bá lé láyé, kó jẹ́ ìlérí tá a máa fi tẹ̀lé tọ́lọ́hun àtàlẹ́bí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìlérí ìtorí tọ́lọ́hun ni láàfin láàmà ká máa lérí torí Ọlọ́hun, ká máa fi súnmọ́ Ọlọ́hun, ká máa fi ká sì máa fi rìn lójú ọ̀nà ìlànà tí Ànábì wa Muhammad òun ní fi ń dáa jùlọ jàmá. Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn àlàyé yìí ó ṣe dandan táwa tá a bá ń gbọ́ á tún máa tún rọ fẹ́ lòmíì, nítorí àwùjọ wa ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe. Àwùjọ wa kún fún ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe. Ọlọ́run náà ni ọba tí ó lè ṣe àforíjì fún ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́run kó dákun, Ọlọ́run má ṣe àforíjì ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́run gbogbo yìí tí a ti ṣìṣe ń bẹ̀, Ọlọ́run ọba tí máa ń dáríjì ẹ̀dá, Ọlọ́run má ṣe àforíjì ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illa látúbi Ọlọ́run wọlé àjẹkùn sọ Ọlọ́run wọlé agbára Ọlọ́run. Naam, èyí tó wá kàn ní pé nínú tí ẹ̀ka lọ mọ̀ tẹ́lẹ̀, wọ́n ní wa mimma yanbaghi an yu'lam anna man nadhara nadhran mashrutan falam yatahaqqaq shart falaysa alayhi shay'un, mislu law qala in shafa Allahu maridi sumtu kadha famata al-marid falaysa ala an-nadhir inda dhalika siyamun. Naam, ẹn tó wá lé lórí nǹkan kan pé Ọlọ́run o, tó o bá lè ṣe ìwòsàn fún ìyá tòun, òun ó gba àwẹ̀ méjì àbí ń gba àwẹ̀ mẹ́ta. Ó wá ṣẹlẹ̀ pé ìyá náà padà wá kú, tí ìyá náà ò rí ìwòsàn, ó padà wá kú. Wọ́n ní laysa alayka shay, o ò lẹ́sẹ̀ kankan lọ́rùn, sọ bẹ́ẹ̀ fún ọ. Àmì tó fi wá dáa jù fún yàn ni pé tó o bá padà wá ṣe, tó o padà wá tánà ń bẹ̀ náà bákan náà, ó ṣíṣe, nítorí pé kàràhíyà ń bẹ tẹ́lẹ̀ lára ìlérí tẹ́lẹ̀ ń bẹ látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí ẹ kúkú ṣe nígbà tí wọ́n ti ṣèlérí nì, àmọ́ ihun tó torí ẹ̀ ṣèlérí náà ni ò wá bọ́ sí i.
Ló mú làwọn àáfàá míì fi lọ lórí pé bó bá wá dà bẹ́ẹ̀, tẹ́ǹtẹ́ ẹ̀ńtẹ́ lé lérí pé tọ́lọ̀ ń bá lè ṣe ìwòsàn fún ìyá tóun, òun padà ṣe kíni, òun ó padà gba àwẹ̀ tí àná sì padà wá kú. Àwọn àáfàá kan ní kẹ́hìn kúkú má ṣèlérí yẹn, kẹ́hìn kúkú má pé àdéhùn yẹn má, kẹ́hìn má pé, torí pé ihun tẹ́ ń fẹ́ yẹn ò rí. Bẹ́ẹ̀ sì làwọn ẹlòmíì ní rárá o, èèyàn ò nítorí ilé yẹn kó má ṣe ohun tó yẹ kó ṣe. Ẹ̀tọ́ tí ọwọ́ tiẹ̀ ni kó ṣe, torí pé o ti ṣe ládéhùn, ó yẹ kó pé àdéhùn ni. Yufuna bin nadhiri wa yakhafuna yawma kana sharruhu mustatira. Ẹ̀rí kí wọn náà lè máa bẹ́nu àwọn tí máa ń pé àdéhùn nígbà tí wọ́n bá ṣe àdéhùn fọlọ́hùn, kó o sì má fi àdéhùn rẹ nì, kó o má fi so mọ́ wípé bọ́lọ́hùn bá ti ṣe báyìí fóun lòun ó ṣe báyìí. A ti kọ́ fúnra wa nínú ọ̀rọ̀ wa tí ó wá lọ, kí Ọlọ́run má ṣe àlékún ìmọ̀lẹ́ nìkọ̀ọ̀kan wa. Náà ẹ̀rí ohun tí ó wá kàn lọ́lọ́ báyìí, èyí tí a fẹ́ bára wa sọ, òun ni pé ó yẹ ká lọ mọ àwọn àlàyé kan lára àwọn ohun tí a mọ̀ sí ìlérí. Awalan, àkọ́kọ́ ń bẹ̀, anna man nadhara siyama shahri mu'ayyan, ẹni tó bá ṣe kí ni o, ẹni tí ó bá lérí pé òun ó gba àwẹ̀ oṣù Rọ́jàb lápèjúwe, òun ó gbà lágbà tán, àbọ̀ ó lérí pé òun ó gba àwẹ̀ oṣù kan nínú àwọn oṣù yàtọ̀ sí oṣù Ramadan tọ́lọ́run ti ṣe ní ọ̀rọ̀ yẹn fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tí ó wá rí i pé agbára ò sí, òní kàn yaqula lillahi alayya siyamu shahri Rabi' fa alayhi an yasumahu siyaman mutatabi'an. Bó bá lérí bẹ́ẹ̀, àfi kó gba gbogbo àwẹ̀ náà tán yányán, kó wá gba léra wọn léra wọn, kó gba gbogbo ẹ̀ tán léra wọn léra wọn ló fi dáa jù. Wa in nadhara siyama shahr min ghairi tahdid, tó bá ṣe pé ó lérí tí ò lérí àwẹ̀ kan, kò lérí oṣù kan nínú àwẹ̀ náà pé oṣù báyìí mo fẹ́ gbà ẹ́, sọ́ọ́mà ayya shahr, èyí tó bá wù ní oṣù ni ó gbà àwẹ̀ náà, èyí tó bá wù ní ó gbà, nítorí pé kò lérí oṣù kan pé oṣù báyìí ni, yàtọ̀ sí oṣù Ramadan nìkan ni ó fi lẹ̀, ó lè mú gbogbo oṣù tó wù kó gbà èyí tó bá wù ń bẹ̀ ẹ̀rí, nítorí pé kò sọ pé kí ni o, kò ṣàlàyé pé oṣù báyìí lòún fẹ́ gbà. Àlàyé tá a ṣe ń bẹ̀ ẹja tó ń gbọ́dọ̀ wáyé lẹ́ẹ̀kan sí i. Ẹni tó yá sí pé ó ti là á nínú ọ̀rọ̀ rẹ̀ tí ń sọ pé Ọlọ́run tó bá lè ṣe báyìí fóun, òun ó gbàwẹ̀ oṣù báyìí, oṣù tó hà dáadáa rẹ̀ ni òun náà ló yẹ kó gbà, kó gbọ́dọ̀ bá oṣù míì. Ó wá ṣẹlẹ̀ pé kò wá ṣe tàdídì oṣù kan, ó kàn ní òun ó gbàwẹ̀ iye àwẹ̀ báyìí lòun mẹ́gbà, àmọ́ kò sọ inú oṣù kan tí ó ti gbà á, ìdàn kò sí ní oṣù tí ò ti lè gbà o. Ìgbà tá a bá fi yáka náà la fi ń san o. Ọ̀rọ̀ tó sọ kalẹ̀ òun náà ló yẹ kó tẹ̀lé. Ẹ̀já mọ̀ bẹ́ẹ̀. Nísìnyí lápèjúwe, ó sọ fọlọ́run pé tọ̀, tí Ọlọ́run bá lè ṣe nǹkan báyìí fóun, òun ó pa ẹran àgùntàn kan, àbí ń pa ẹran àgbò kan, àbí ń pa màlúù kan, ó dọ̀rọ̀ yẹn fún ọ. Ohun tó sọ pé ó fẹ́ ṣe ní gẹ́lẹ́ nì, òun náà ní kó ṣe. Nítorí òun fẹ́ ṣe gẹ́lẹ́ ní kó ṣe. Má ṣe nǹkan mí yàtọ̀ sí ohun tó fẹ́ ṣe nì. Èyí tó fẹ́ ṣe gan tó ti là fọlọ́run nì, òun náà ní kó ṣe. Òun ni ráàyò tó wà rọ́jẹ̀ lọ́dọ̀ àwọn àfa tí wọ́n fara mọ́ jù. Ẹ̀rí. Bákan náà, nǹkan ẹlẹ́ẹ̀kejì tó yẹ ká mọ̀ nbẹ̀ pé idha nadhara nadhirun nadhran makruran bi shartin aw muhaddadan bi waqtin fatahaqqaqa ash-shart wa ja'a al-waqt fayajibu al-wafa bin-nadhr ala al-fawr. Ká sọ pé èèyàn sọ sí pé òun fẹ́ ṣe nǹkan kan fọlọ́hun, tọ́lọ́hun bá ṣe nǹkan báyìí, òun ṣe nǹkan báyìí fọlọ́hun, tó sì fi àsìkò sínú ẹ̀ pé àsìkò báyìí lòun ṣe nǹkan náà, tọ́lọ́hun sì padà ṣe nǹkan náà fún ẹ̀rí, ó di ọ̀rọ̀ ẹ̀ pé kó pé àdéhùn ni, kó pé àdéhùn ni lásìkò náà, kó pé àdéhùn ni ní kíákíá, kò gbọdọ̀ jẹ́ pẹ́ kó tó pàdéhùn ni. Wala yajuzu ta'khiruhu, ẹ̀tọ́ rẹ̀ kò gbọdọ̀ jẹ́ pẹ́ nígbà tọ́lọ́hun ti pé àdéhùn rẹ̀ ní lẹ́ẹ̀kan náà ni kó pé lẹ́ẹ̀kan náà. Bí kéèyàn ní lillahi alayya nadhrun an atasaddaq fi shahri muharram, dandan ni òun ó ṣe sàrà kan nínú oṣù muharram, oṣù tá a fẹ́ mú tí ń bọ̀ yìí, oṣù bẹ̀rẹ̀ ọdún tó jẹ́ ìbẹ̀rẹ̀ ọdún ti hijiri la fẹ́ mú yìí. Tọ́ ó ti wá ṣe ládùn pé òun ó ṣe sàrà ń bẹ̀, àbó olórí bẹ̀ pé òun ó gba àwẹ̀ etí a mọ̀ sí àwẹ̀ ṣúrọ́ tá ń pè ní aṣúrọ́, àwẹ̀ tá ń pè ní aṣúrọ́ ń bẹ̀ ni tó lóun ó gbà, tá ń pè ní àwẹ̀ káyókáyó ni olóhùn ó gbà ń bẹ̀, ó ti lérí bẹ̀. Tó ayá sí pé àsìkò náà wá tó, ó di ọ̀rọ̀ yẹn fún pé kó ṣe kí ni, kó gbàwẹ̀ náà gẹ́lẹ́ bó ti sọ ni, kó gbàwẹ̀ náà gẹ́lẹ́ bẹ́ẹ̀. Inú oṣù náà ló yẹ kó gbà, ó gbọ́dọ̀ tún lọ gbà nínú oṣù míì. Òun tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí kò sínú oṣù míì, ibẹ̀ náà ní bẹ ẹ̀rí. Àbí pé o lérí pé òun ó ṣe sàrà nínú oṣù náà, ó dọ̀rọ̀ kó ṣe sàrà nínú, má lọ ṣe nínú oṣù míì.
Nígbà tó pé ibẹ̀ ló fi ọ̀rọ̀ rẹ kọ́ sí pé bọ́lọ̀ ń bá lè ṣe wòsàn fún ìyá tòun, òun ó ṣe sàrà nínú oṣù Muharram ni, má jẹ́ ó kọjá kó tó ṣe. Fa in akharahu an waqtihi almuhaddad lahu athim. Bó bá lè wá gbìyànjú tó bá kọjá bẹ̀ tó o ṣe nínú oṣù tó o sọ ní, o ṣe kó tó débẹ̀ ni, àbó o ṣe lẹ́yìn ìgbà tí bẹ̀ tó kọjá bẹ̀ tán bù ṣe, o dẹlẹ́ṣẹ̀ nìyẹn o, o ti lẹ́ṣẹ̀ o. Wajaba alayhi kafara, ó dandan kó wá ṣe kíni, kó tán, o lẹ́ṣẹ̀, dandan ni kó tán. Ìtanràn rẹ̀ ni yẹmínú, ó ṣe ìtanràn yẹmínú, ìtanràn ìbúra lọ́sẹ̀ ń bẹ̀ li ta'khiri ma al-qiyami bin nadhr. Nǹkan méjì ló papọ̀ síbẹ̀, ìlérí ń bẹ ń bẹ, ó ti padà wá di ìbúra fún ọ. Ọ wá tanràn méjèèjì pẹ̀lú ìtanràn ẹ̀kan ṣoṣo. Ìtanràn méjèèjì pẹ̀lú ìtanràn ẹ̀kan ṣoṣo ni pé ìtanràn tó fi tanràn yẹmínú ìbúra nì, òun náà ló fi tanràn ìlérí. Amma idha kana ma'dhuran fala yajibu alayhi illa al-wafa. Pàṣẹ pé ó wà ma'dhur, orí àròyé kan gbèsèwájú Ọlọ́run, bóyá ara rẹ̀ ni ò yá, àìsàn ló ṣe ọ́ ni, bóyá ìrìn àjò ló wà ní, èyí ń lọ́kọ́ dìrẹ̀ ló fi pé lásìkò ní ìdánì eléyìí ni o lẹ́sẹ̀ lọ́rùn o, àmọ́ ọ̀rọ̀ yẹn ni fún ẹ kó ṣe kí ni, ọ wà tán ló fi ní amma idha kana ma'dhuran fala yajibu alayhi illa al-wafa. Ó pé àdéhùn náà ni, ó wà ní tán àmọ́ ń gbà ní, ó pé àdéhùn náà, ó ní tán àmọ́ ń gbà ní. Báwo ló padà gbà? Ntọ́ ọlọ́fẹ́ ṣe ni lọ́padà ṣe, àmọ́ ó jẹ̀bi tó fi wá san kàfàrà. Kàfàrà ni pé ó fẹ́ fún aláìní 10 ló ń jẹ, ó fẹ́ raṣọ fún aláìní 10 kan, ó fẹ́ bọ́kọ oko ẹrú kò lọ́rùn yẹn kan, ó sì fẹ́ gbà mẹ́ta kan. Ntọ́ ṣe ni pé àdéhùn tó ṣe fọlọ́run tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, òun náà lọ́ padà ṣe gẹ́lẹ́ bẹ́ẹ̀ lọ́ padà ṣe, nítorí pé anta ma'zur, o ti ní àwáwí kan wájú Ọlọ́run tó kọ dí rẹ tásìkò náà fi kọjá tó fi ṣe nǹkan náà ní àsìkò náà. Jama, àwọn àlàyé yìí ó kó sínú ara wọn díẹ̀. Ọlọ́run tí máa fi ń yẹ̀dá, Ọlọ́run fi yẹ ẹnìkọ̀ọ̀kan wa. Èyí tó pé wájú ni pé lókùn gbàtà wa fẹ́ búra, a fẹ́ ṣe ìlérí, ká máa tún wádìí dáadáa lọ́dọ̀ àwọn àfáà náà, kí a máa tún ṣàlàyé fún wa, ká tún lọ orí ẹ̀, ká ṣèdánilẹ́kọ̀ọ́ fúnra lórí ẹ̀ kó pọ̀ jù gidi gan, tó pé ó lè sọ̀rọ̀ di kèfèrí. Ẹ̀ṣẹ̀ rẹ̀ pọ̀, àwọn afojú náà rẹ̀, àmọ́ ó tóbi wájú Ọlọ́run. Ọlọ́run ó ṣàlékún mọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. À ń lọ, àtúnbọ̀ wá láìpẹ́ yìí náà. Ọlọ́run ó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Bismillah, Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. A tún padà wá sórí ètò wa tí a bá ń bọ̀ wá lórí ọ̀rọ̀ nípa ìlérí. Ìwọ́n náà ní abala ọ̀rọ̀ wa tí à ń ṣe àlàyé rẹ̀ ń bọ̀ wá fúnra wa. Kọ́lọ́mọ́sá kún wa lọ́wọ́ lórí ẹ̀. Ọlá títóbi Ọlọ́run. Mo rí pé n tí a lọ́mọ ni wípé ìlérí lórí nǹkan láyé, bí a bá wá lé lórí nǹkan tí a bá rí nǹkan náà ṣe, ìlérí tó lé ẹ̀yìn tó o bá rí ṣe lásìkò rẹ̀, o ò ní tànà kan tó fẹ́ ṣe. Tọ́lọ́run bá ṣe nǹkan náà fún ọ, tó o bá rí ṣe lásìkò rẹ̀, o ò ní nǹkan kan tó o ní ìtànà kan tó fẹ́ tán bẹ́ẹ̀. Èyí tí ó dáa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ni pé nígbà tí a bá fẹ́ lérí, kó máa jẹ́ ìlérí mutlaq, kó máa jẹ́ muqayyad. Ìlérí mutlaq ni pé lápèjúwe nísìn, mo fẹ́ gba àwẹ̀ nínú oṣù báyìí, tọ́ ìlérí mutlaq lèyí ń jẹ́. Àmọ́ tó bá fi nǹkan míì fi kọ́ sí lára, ìbọ́lọ́hún bá lè ṣe báyìí fún mi, ń ṣe báyìí fọlọ́hún, ìyún ẹ̀mí kọ̀ púpọ̀, ẹ̀mí kọ̀ púpọ̀.
Náà fi ní ìlérí karahiya ni, kì í ṣe haramu o, kì í ṣe haramu, kò tí ì daraja haramu, àmọ́ daraja pa kọ́ kò dáa ni, nítorí ẹ̀ka ẹ̀ máa ṣe ni. A ti ṣe àlàyé yìí fúnra wa lọ́pọ̀lọpọ̀ ọgbà nínú àwọn àlàyé wa tá a ṣe. Má jẹ́ni tí ó máa sọ pé bọ́lọ̀ ń bá lè páàsì mi ń ṣe báyìí là nínú ìjọsìn. Má jẹ́ni tí ó máa ṣe bẹ́ẹ̀, má jẹ́ni tí ó máa sọ bẹ́ẹ̀. Mo fẹ́ ṣe ìjọsìn báyìí, tọ̀ eyín ló dáa jù. Mo fẹ́ jí lóru, ó dọ̀rọ̀ yẹn fún mi, ó di dandan fún mi pé kí n jí lóru, kí n ṣàníyàn òru, ìta mọ̀ sí tahajjud, ó padà dandan fún mi bẹ́ẹ̀. Èyí ń là ń pè ní anadrul mutlaq. Òfin nǹkan fi kọ ìyáda rẹ̀, òfin nǹkan dì mọ́lẹ̀, ó wá nǹkan kan lára rẹ̀ ju pé ìjọsìn ni òfin wá ojú rẹ̀ Ọlọ́run láyé àti ní alkiyama. Kọ́lọ́n jẹ́ kí a bá ojú rẹ̀ pàdé láyé àti ní alkiyama. A sì ṣàlàyé lórí àwọn nǹkan tí a fi tánràn nígbà téèyàn bá mú ìlérí rẹ̀ ṣẹ, ntọ́ fi tánràn, a ṣàlàyé ń pa rẹ̀. A tún máa tẹ̀síwájú nísìn lórí àwọn nǹkan tí inú àwọn àdábù rẹ̀, àwọn ẹ̀kọ́ téèyàn gbọ́dọ̀ ní níbi ìlérí. Èyí tá a bá ń bọ̀ wá ni pé man nazara an yatasaddaq bi jami'i malihi lillah liyusrifa fi sabilillah. Ẹni bá wá ṣèlérí lórí pé gbogbo owó tóun tóun ní láyé yányán, òun ó ná gbogbo rẹ̀ sójú ọ̀nà tọlọ́hun láti fi ṣe tọlọ́hun. Ẹ̀rí wọ́n ní irúfẹ́ níbẹ̀, ẹni bá wá ṣerú nǹkan bẹ́ẹ̀, bá ṣerú lérí bẹ́ẹ̀, fayakfihi thuluthu malihi, wọ́n ní ìdá kan nínú ìdá mẹ́ta owó rẹ̀ ó tó láti ná sójú ọ̀nà tọlọ́hun. Kò sọ̀rọ̀ yẹn fún pé kó ná gbogbo owó rẹ̀ yányán o, kò jẹ́ ọ̀rọ̀ yẹn fúrúfẹ́ níbẹ̀ wípé kó ná gbogbo rẹ̀ yányán. Ìhun ni alqawlu rajih, ìhun ni ọ̀rọ̀ tí àwọn afa fẹnukò sórí ẹ̀ tó sì fẹsẹ̀ ilẹ̀ dáadáa. Wọ́n tó sọ bẹ́ẹ̀ pé gbogbo owó tóun yányán tóun bá nílò wọn ná sójú ọ̀nà tọ́lọ́hun, lòun fi kọ́ mọ́sálásí, gbogbo ẹ̀ pápátá mọ́sálásí nìkan lòun máa fi kọ́, òun ò ní fi kan jẹun bẹ̀, òun ò ní fi kan raṣọ bẹ̀, òun ò ní fi kan tọ́mọ bẹ̀ la, wọn ní kọ́ máa ṣe bẹ́ẹ̀. Irú lérí bẹ́ẹ̀ kódà kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Bákan náà, nínú nǹkan tá a gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀ ni pé man nazara an yadhbaha dhabihatan, ẹni bá ti lérí pé tọ́lọ́n bá ṣe nǹkan báyìí fóun, òun ó pa ẹran báyìí, òun ó pa ẹran, walam yuhaddid naw'a dhabiha, kò wá ṣe àlàyé irú ẹran tó fẹ́ pa fọ́lọ́hun. Wọ́n ní wọ́n ṣe lẹ́tọ̀ọ́ pé kó pa èyí tí fi ń kéré jù nínú ẹran léyà tá a máa ń pa ní kó pa. Èyí táwọn náà mọ̀ pé fi ń kéré jù ń bẹ̀, àgbò wà ń bẹ̀, ewúrẹ́ wà ń bẹ̀, ọ̀dá wà ń bẹ̀. Kò fẹ́ ṣe rárá, ó lè pa èyí wọn ni. Tọ́lọ́n bá yọ̀ǹda fún tí kẹ́ bá wà lọ́wọ́ rẹ̀, ó lè pa ràkúnmí, ó lè pa màlúù. Àmọ́ kò wá ṣe nǹkan kan nígbà tó ní òun fẹ́ pa nǹkan kan fọlọ́hun, bọ́lọ́hun bá ṣe nǹkan báyìí òun pa nǹkan kan fọlọ́hun. Wọ́n ní kó má pa ẹdìyẹ o, kó sì má pa pẹ́pẹ́yẹ, kó má pa tòlótòló, bó tilẹ̀ wù kó hán tó, kó má pa. Ohun tó yẹ kó pa ní nǹkan ẹlẹ́sẹ̀ mẹ́rin nì tá a mọ̀ sí àwọn ẹran bahimatul an'am, àwọn ló yẹ kó pa, kó pa kan nu wọn. Ó lè pa ewúrẹ́, ó lè pa àgùntàn, ó lè pa àgbò, ó lè pa màlúù, ó lè pa ràkúnmí. Àwọn tó lè pa náà lónìí. Ẹ̀rí tọ̀ lẹ́yìn ìgbà tó wá sí pé ó lè rí pé òun fẹ́ pa ẹran kan ni tí ó sì ṣe àlàyé irú ẹran tó fẹ́ pa, ọ̀nà tí ó gbà fi bọ́ ń bẹ̀, ìhun la sọ fúnra wa yìí. Ẹ̀rí bákan náà, nínú tí a tún mọ̀ mbẹ́ pé manasiya nadhiran, ẹni bá gbàgbé mashru'an, tó gbàgbé pé òun ṣèlérí kan fọlọ́hun nígbà tóun fẹ́ ṣe kíni o, ó fẹ́ sọ fọlọ́hun pé Ọlọ́run tó bá lè páàsì mi, mi ń ṣe nǹkan báyìí fọlọ́hun fún rẹ̀ Ọlọ́run, àmọ́ kò rántí ohun tó lóun fẹ́ àdéhùn náà, kò rántí ẹ̀ mọ́. Yálà ó fẹ́ pẹran ni o, yálà ó fẹ́ fowó kan ṣe sàrà ni o, yálà aṣọ rẹ̀ ló fi ṣe sàrà ni o, kò wá rántí ọ̀kan nu gbogbo ẹ̀ yányán, ó gbàgbé ẹ̀. Wọ́n ní kó ṣe gbogbo agbára, kó gbìyànjú kó rántí ọ̀kan nu ẹ̀, kó rántí, kó gbìyànjú, yóò háwìl ẹ̀rí, yóò gbìyànjú yóò rántí ọ̀kan nu ẹ̀. Fàyíyá ìsà tó bá gbìyànjú títí tó rí pé òun ò rántí rẹ̀ mọ́ ni, wọ́n ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀, fa alayhi an yukaffira kafaratan yamin, yóò ṣe kí ni o, yóò tán ìràn, yóò tánràn, yóò lo ìtanràn ti ìbúra nì, òun ni ó lò láyè tó dé nì, nítorí pé irú ìlérí bẹ́ẹ̀ yìí ti ń bọ́ sínú ìlérí èyí tí a pe orúkọ rẹ̀ nígbà tá a fẹ́ lérí tẹ́lẹ̀. Ó ti wà nínú ìlérí tá a pe orúkọ rẹ̀ nígbà tá a fẹ́ lérí tẹ́lẹ̀, tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, A sì gbọ́ tó sọ fún wa náà ọ̀rọ̀ rẹ̀ pé kafaratu nadhri idha lam yusammi kafaratu yamin. Ó ní ihun tá a fi tánràn ìlérí tá a ṣe, tá a dorúkọ ohun tá a fi ṣe ìlérí náà, tá a dorúkọ ohun tá a ṣe lẹ́yìn ìlérí náà tán bù ṣe, a dorúkọ rẹ̀ fọlọ́hun. Ó ní irú ìlérí bẹ́ẹ̀, àfi ká tánràn lórí ẹ̀. Èyí náà, gbà tá a tó rántí ohun tá a sọ pé a fẹ́ ṣe tẹ́lẹ̀ nígbà tọ́lọ́run bá ṣe nǹkan báyìí fún wa, tá a rántí ẹ̀ mọ́, wọ́n ní á padà sínú oko kàfàrà o, á padà ṣe kínni, á padà wá nǹkan tá a fi tánràn. Ó sì jẹ́ ọ̀kan nú nǹkan mẹ́rin tá a kà fúnra wa pé ìmọ̀ ká fún aláìní 10 lóúnjẹ, àbí ká fún aláìní 10 láṣọ wọ̀, àbí ká bọ́kun ẹrú kó lọ́rùn èèyàn kan, kó lọ́rùn ẹrú kan, àbí ká sì kíni o, ká gba àwẹ̀ mẹ́ta nígbà tá a bá lágbára ọ̀kan nu mẹ́ta tá a kà síwájú nì, ká gba àwẹ̀ mẹ́ta. Ìwé náà máa jẹ́ ìtanràn fẹ́ni tí ó ṣèlérí kan tí ọ̀ràn tiẹ̀ mọ́. Nínú tó yẹ ká túmọ̀ bẹ́ẹ̀ ni pé man nadhara shay'an fa akhkhara al-wafa, ẹni tó ṣe kí ni o, ẹni tí ó ṣe ìlérí nǹkan kan tó àkàrà rẹ̀ tó pẹ́ kó tó pé àdéhùn rẹ̀ títí tẹ́ni tí ó fẹ́ gbé kinní yẹn fún ẹnì yẹn kú, ẹnì yẹn kú. Bóyá o ṣàdéhùn pé òun fẹ́ ra ọkọ̀ fún àbúrò rẹ̀, àbó o fẹ́ ra ọkọ̀ fún bàbá rẹ̀ àbí ìyá rẹ̀, ó wá ra ọkọ̀ náà fún bàbá náà títí bàbá náà fi kú. Wọ́n ní tó ṣe ni pé ọ tánràn ni o, ọlùfà alayhi kafaratu yamin, dandan lọ́fẹ́ tánràn bẹ́ẹ̀. Gbogbo àwa tá a ṣèlérí Mẹ́kà fún bàbá wa, àbá a ṣèlérí Mẹ́kà fún ìyá wa, tá a wá rí Mẹ́kà náà a rí gbé fún títí ìyá náà fi kú, àfà wọ́n ní ká lọ tánràn o. Ọ̀rọ̀ ló ń gbọ́ yìí o, ẹ̀já lọ tánràn o. Gbogbo àwa tá a ṣèlérí fún yàn kan wípé mo gbọ́dọ̀ ṣe báyìí fún lágbájá lásìkò báyìí, tó o padà wá rí ṣe fún inú ìlérí náà tó ti lérí fún sẹ́ẹ̀, tásìkò náà fi kọjá, dandan ló fi tánràn. Ìtanràn rẹ̀ ni pé kó o fún aláìní 10 lóúnjẹ jẹ, àbí kó o fún wọn ní aṣọ wọ̀, àbí kó o bọ́ okùn ẹrú kó o lọ́rùn ẹrú kan, àbí kó o wá padà gba àwẹ̀ mẹ́ta. Yóò jọ kan nu mẹ́rin tá a kà ní. Fún gbogbo àwa tá a ti lérí fáwọn èèyàn bí a ṣe báyìí fún yín, tá a ṣe àdádá àsìkò nì tó lásìkò fún wa, tásìkò náà ti wá kọjá, wọ́n ní ó di kàfàrà fún ọ. Lópin ìgbà tí kì í ṣe pààrẹ̀ kan ló mú ọ ni o, ò ní ọ́nzírù kan, àwíjàre kan, àròjàre kan ò sí lọ́dọ̀ rẹ tó fẹ́ fún wọn tó sọ pé ọlọ́gbà nítorí nǹkan báyìí ni là, o ò ní àwíjàre kan, àyàfi tó ìpara rẹ ni ò yá, àìsàn ṣe ọ́, ó padà wá gbádùn nísìnyí. Nígbà tó gbádùn tọ́gbù ṣe nì, ń tọ́ ṣe ni pé àdéhùn rẹ tó ti ṣe fọlọ́run ni dandan lọ́ọ́ mú ṣẹ, ọmọ àdéhùn náà ṣẹ, ó wà ní tánràn mọ́, ó ní san kàfàrà mọ́, nítorí pé àárẹ̀ ni òun ló jẹ́ ìṣòro rẹ tó fi mú ṣe lásìkò nì. Ọ̀rẹ́ nísìn báyìí pé owó ni padà sí lọ́wọ́ rẹ lásìkò ni, èyí ń tún lọ́tọ̀ o, èyí ò wọnú ìta ń sọ yìí o, tó pé ọ̀lọ́ ti lérí bẹ́ẹ̀ pé òun fẹ́ ṣe nǹkan báyìí fún lágbájá, ó sì ti mọ bó ti mọ́ra rẹ sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ó ti mọ ẹ̀rí ni pé èyí ti fi dàní pé ká má máa lérí fún yàn. Ara ohun tí wọ́n fi ní ìlérí nì, ohun tá a kọ̀ ni, ohun tá a fẹ́ ni, ṣé ohun tó bá ṣe pẹ̀lú rọrùn kó ṣe pẹ̀lú ìfẹ́ ẹnu, ó sì máa tẹ̀lé ti ìlànà ti tọ́lọ́hun, kí Ọlọ́run kó dákun, Ọlọ́run kó ṣe àlékún ìmọ̀nà ẹni kọ̀ọ̀kan wa, ọlá agbára Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run, la ilaha illallah. Yásí pé lára àlérí mi títún bẹ èyí tí a gbọ́dọ̀ ṣàkíyèsí lára rẹ̀, òun ni pé man haddatha nafsahu bin nadhri duna an yatalaffadha bisuyuqatihi, ẹni tí ó lérí lórí nǹkan pé òun ó ṣe nǹkan báyìí nígbà kò fẹ́nu sọ jáde, ó fi ọkàn fi sọ ni, bí kò sọ pé sí lillahi alayya nadhrun, ó sọ sínú ẹ̀mí lọ́hùn, ẹ̀rí tí ohun rẹ̀ ò jáde, kò báyà kan sọ, kò ṣàlàyé fún yàn kan, wọ́n ní fa inna hadha la yu'addu nadhran, wọ́n ní irú ìlérí bẹ́ẹ̀ àníkàkún lérí o, la yu'addu nadhran, àníkàkún ìlérí o, li'annahu yushtaratu fi nadhri atalaffadhu, dandan ni pé ká sọ jáde, ká pe gbólóhùn ní jáde náà ló fi dáa jù, wala yalzam biniyya. Ẹ̀rí nígbà tá a ti pè jáde ni, ẹ̀rí pé àníyàn ò so, àníyàn ò sí ń bẹ̀ nìyẹn, àníyàn ò sí ń bẹ̀ nìyẹn. Ìdá bọ́rọ̀ bá wá dà bẹ́ẹ̀, a ní ṣe nǹkan kan o, kò sí wàhálà fún wa, a ní tánràn kan, a sì ní ṣe nǹkan kan, nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní inna Allaha tajawaza an ummati ma Waswasati bihi suduruha. Ẹ̀rí gbogbo ntọ́kàn rẹ̀ ń ṣe ìròyìn tí ń kó bá nu ọkàn rẹ̀ pé Ọlọ́run ṣàmójúkúrò fún wa lórí ẹ̀. Ma lam ta'mal aw takallama, lókùngbà tí èèyàn bá ti ṣe àbí tí èèyàn sì sọ, bóyá ọ̀rọ̀ kan lọ ń bọ̀ nu ọkàn rẹ̀, tó o bá ti sọ kò ní jẹ́ ẹ̀ṣẹ̀ fún ọ, tó o sì ṣe kò ní jẹ́ ẹ̀ṣẹ̀ fún ọ. Ànábì ló sọ bẹ́ẹ̀ fún wa sallallahu alaihi wasallam. Látara bẹ́ẹ̀, gbogbo àwa tí à ń gbé ìlérí sínú ẹ̀mí tí a gbé jáde, ìlànà kò sí ẹ̀ṣẹ̀ fún ọ̀kan nu gbogbo wa lórí ẹ̀ bẹ́ẹ̀, lórí ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad bá wa sọ sallallahu alaihi wasallam. Lókùngbà tí a bá ti gbé ọ̀rọ̀ ní jáde síta, ó lẹ́sẹ̀ ń bẹ́ o. Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá kọ́ ẹnì kọ̀ọ̀kan wa mọ̀ sí i, Ọlọ́run mọ́sá dúró tẹnì kọ̀ọ̀kan wa. Mo sọ náà pé àwọn àlàyé yìí ó wẹ́, ó sì kó sínú ara wọn. Ń tá a mọ̀ tó tàǹkàrà rẹ̀ ní gbogbo ìgbà ni, nítorí tá a bá fẹ́ ṣe é, ká béèrè, ká má ti kó sínú àṣìṣe o, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣesí yìí àwa èèyàn ń fojú rẹ̀ náà rẹ̀ tí ò sì rí bẹ́ẹ̀, ń tó tóbi lọ́dọ̀ Ọlọ́run ni. Ọlọ́mọṣà ṣe àlékún ìmọ̀lẹ́ ní kọ̀ọ̀kan wa. Lára bákan náà, wọ́n ní man nadhara nadhran fa'allaqahu ala mashiyatihi aw mashiyatillah. Ẹ̀rí fa'allaqahu ala mashiyatillah ló fi ṣe kí ni o, ló so mọ́ ló so mọ́ tọ́lọ́run pé tọ́lọ́run bá lè ṣe nǹkan báyìí pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run náà òun ó ṣe nǹkan báyìí, pẹ̀lú awù Ọlọ́run òun ó ṣe nǹkan báyìí. Lápèjúwe, inshafallah, ẹ̀rí bọ́lọ́run bá lè wo ìyá tòun sàn, aláàrẹ̀ tòun tọ́lọ́run bá wò sàn, falillahi alayya nadhrun inshallah, ó ní dandan ni kóun mú ìlérí tòun yìí ṣẹ, ìlérí báyìí òun ó mú ṣẹ pẹ̀lú ògo Ọlọ́run inshallah. Tó bá lè fi inshallah sínú ẹ̀, fala shay'an alayhi law taraka, tó bá padà dìgbà náà tán, tọ́lọ́run bá ṣe ìwòsàn fún yanni tí ò rí ṣe mọ́, la shay'a alayhi, kò sí wàhálà kan fún un, kò ní tànà kan o. Wa kadhalika law qala lillahi alayya nadhrun an la ukallima fulana insha Allah, ó ní ìní balabaya sọ̀rọ̀, ó sọ ẹ̀sìn ìní bá sọ̀rọ̀ insha Allah, pẹ̀lú ògo Ọlọ́run ní bá sọ̀rọ̀. Tó bá tí wàá bá sọ̀rọ̀ náà, àbí ó padà wàá bá sọ̀rọ̀ náà, thumma kallamahu, ló padà wàá bá sọ̀rọ̀, fala shay'a alayhi, wọ́n ní o ní kankan tó fẹ́ ṣe o, kò sí tànà kan tó fẹ́ ṣe ń bẹ̀. Ọ̀rọ̀ yẹn lọ lórí kíni? Lórí pé bẹ́ẹ̀ bá ti fi insha Allah sínú gbogbo tí ẹ bá fẹ́ ṣe láyé, kí ẹ mọ̀ sọ insha Allah ní fi ń dáa jùlọ. Ń lọ bí báyìí insha Allah lásìkò báyìí, tó bá sọ bẹ́ẹ̀, tọ́lọ́n bá fún ẹ ṣe, tó bá lọ fabiha wa ni'ma, tó bá ṣẹlẹ̀ ńgbà ní tó padà wá lọ mọ́, kò wú Ọlọ́run náà nù ní. Nígbà kì í ṣe pé ó gbé kinní ẹ̀ sí májẹ̀mú síwájú Ọlọ́run, ò ní sùúzọ́nì pẹ̀lú Ọlọ́run gbà ní. Ẹ̀rí ní tábà ṣe láyé, ká máa fi insha Allah sínú ẹ̀, òun ní fi ń dáa jùlọ. Àwọn ẹlòmíì wọn ò mọ̀ sí ẹ̀kọ́ ìsìlámì, wọn ò mọ̀ sí ẹ̀kọ́ wà dáadáa, kẹ́ ẹ máa fi insha Allah síwájú, nítorí pé gbogbo àṣẹ àti gbogbo agbára ọwọ́ Ọlọ́run ní bẹ. Ẹ̀dá ẹ̀mí ẹ̀dá ò sí lọ́wọ́ èèyàn, ọwọ́ Ọlọ́run ní ẹ̀mí ẹ̀dá ń bẹ. Bákan náà, lára ohun tá a gbọ́dọ̀ mọ̀ ni pé man sabaqa an-nadhru ila lisanihi min ghayri qasdin fala yalzimuhu shay. Ẹni náà sí pé ìlérí yẹn kàn sáré wẹ́nu fún, ó sáré jáde lẹ́nu ẹni tí ò lérò rẹ̀, ó kàn wáyé bẹ́ẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò sí wàhálà kan fún un, nítorí pé ó májẹ̀mú ní tẹ́lẹ̀ pé kéèyàn ti dàníyàn rẹ̀, kéèyàn sì gbèrò bẹ́ẹ̀ kéèyàn tó ṣe. Àmọ́ ìwọ kan ó kàn jáde lẹ́nu ẹ lásán, lẹ́nu tó lérò, ó kàn jáde bẹ́ẹ̀ lásán, yẹni afọl khatir, bí ọ̀kan mọ́ ó kàn wáyé bẹ́ẹ̀ lásán ni. Wọ́n rí i pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀, wọ́n ní nǹkan kan ò sí lọ́rùn ẹ̀ tí ó fẹ́ san o, kò ní ṣe ohun tí ó jáde lẹ́nu ẹ̀hún, bẹ́ẹ̀ sì ni kò ní tán. Bákan náà, nínú tó yẹ ká túmọ̀ bẹ́ẹ̀ ni pé man ta'azzara alayhi alwafa bin-nadhri ala alwajhi alladhi haddadahu, ẹni tó bá rí àwáwí kan, ẹ̀rí lórí ìpè àdéhùn rẹ̀, ìpè àdéhùn ìlérí tó ṣe gẹ́gẹ́ bó ti gbé kalẹ̀ pé òun fẹ́ ṣe sí, wa kana dhalika shay mimma lahu qima, pé ihun tó fẹ́ ṣe nì, ẹ̀rí nǹkan tó jẹ́ nǹkan owó ló jẹ́ ní nǹkan náà jẹ́ nǹkan tó níye ni tá a mọ iye ẹ̀. Wọ́n ní jaza ìtọ́ qimatihi, wọ́n ní alẹ́ tọ́ o àti lè fún ní iye owó ẹ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ á gbọ́ àpèjúwe nísìn. Àpèjúwe bàtà mi, mo fẹ́ fi bàtà náà fi ṣe sàrà. Ọlọ́run o, nígbà tó o bá ti rà mí fún mi, tí n bá lè rà mí nínú oṣù yìí o, Ọlọ́run, tí n bá lè ra bàtà mí nínú oṣù yìí o, èyí tí ń bẹ lọ́wọ́ mi nì, ń kó fún lágbájá, ń kó fún lágbájá. Ẹ̀rí Tọ́ ọ wá ṣẹlẹ̀ pé Ọlọ́run wá ra bàtà náà fún ọ, bàtà náà Ọlọ́run ra fún ọ. Ẹ̀rí nísìnyí wá ṣẹlẹ̀ pé ńgbà Ọlọ́run ra bàtà náà fún ọ, èyí tó fẹ́ kó fún lágbájá nì ò rí mọ́, wa ò rí mọ́, ó ti ṣàdéhùn lórí ẹ̀ bẹ́ẹ̀, o wá rí èyí tó fẹ́ kó fún yẹn mọ́, èyí tó ń bẹ́ lé ní o rí kó fún mọ́. Wọ́n ní o ti mọ iye owó tó fi ra bàtà náà, iye owó ní gẹ́lẹ́bẹ̀ àbí iye owó tí wọ́n ń ta bàtà náà nísìnyí, ó wá iye owó náà, ó kò fẹ́ni tó ṣàdéhùn póun fẹ́ kó bàtà náà fún tẹ́lẹ̀, ó gbé iye owó náà fún, ẹ̀tọ́ ẹ̀ nìyẹn, ó gbé fún, ó fi dípò rẹ̀. Ẹ̀rí àbí pé inú nǹkan ní rẹ̀ kan ni olóhùn fẹ́ gbé fólúwa rẹ̀. Ẹ̀rí títí wá di pé agbára ò sí fún ọ tó fi ṣe nǹkan láti gbé nǹkan náà fólúwa rẹ̀, ó ti mọ iye owó tí wọ́n ń ṣe kinní ni, ó kó iye owó náà sí lọ́wọ́. Bóyá Ọlọ́hun fẹ́ ra kẹ̀kẹ́ fún yàn kan, ó fẹ́ ra máṣíìnì fún yàn kan, àbó fẹ́ ra mọ́tò fún yàn kan, ó ti mọ iye owó tó fẹ́ ra mọ́tò fún tẹ́lẹ̀, ó ti mọ iye owó tó fi ra kẹ̀kẹ́ fún tẹ́lẹ̀, láti pé àyè wá sí fún ọ láti lọ bí kẹ̀kẹ́ ní láti lọ rà á, àbáyé ò sí fún ọ láti lọ bí mọ́tò láti lọ ra mọ́tò nì, tó sì jẹ́ pé àsìkò tó dá àsìkò náà ti pé, àdéhùn rẹ nì dandan kó ṣe kíni, dandan kó pàdé wọn nì, kó kúkú pé kó kó mọ́tò náà kó o sí lọ́wọ́, pé mọ́tò tí mo ní mo fẹ́ rà fún wa, owó náà ní o, àmọ́ ò sí fún mi tí ń fi lọ rà á, tí ń fi gbé wá fún ọ, owó náà ni kéèyàn pé àdéhùn náà ní fi ń dáa jùlọ. Ẹ̀rí ká má gbàgbé pé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallam, ó ní yufuna bin nadhiri wa yakhafuna yawma kana sharruhu mustatira. Àwọn ẹni tó pàdéhùn lánàá lórí ìlérí wọn, Ọlọ́run padà pọ́n wọn lé, Ọlọ́run sì ṣe wọ́n ní ọmọ àlùjánnà. Ọlọ́run kó dákun kó ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní ọmọ àlùjánnà, kọ́lọ́run má ṣe wa ní ọmọ àná. Ẹ dákun, ẹ jẹ́ ara wa létí lórí ohun tí a ṣe lálàyé fúnra wa, lórí àwọn nǹkan tí a gbọ́dọ̀ fi máa, lórí àwọn ọ̀nà tágbà fi máa tánràn nígbà tí èèyàn bá dáràn ọ̀kan nú àwọn kinní tí à ń bára wa sọ yìí nípa àwọn ìlérí yìí. Nígbà tí èèyàn bá dáràn ọ̀kan bẹ̀, a ní Al-Qur'an bá wa sọ̀rọ̀ yìí pé a'udhu billahi minash shaitani rajim, la yu'akhidhukumullahu billaghwi fi aymanikum walakin yu'akhidhukum bima aqadtum al-ayman fakafaratuhu it'amu asharati masakin min awsat ma tut'imuna ahlikum aw kiswatuhum aw tahriru raqabah faman lam yajid fasiyamu thalathata ayyam dhalika kaffaratu aymanikum idha halaftum. Àwọn nǹkan tá a fi máa ń péré, tá a fi máa ń tán, tá a fi máa ń san kàfàrà, tá a fi máa ń tánràn, òun là ń pòrí rẹ̀ fúnra wa lọ́pọ̀lọpọ̀ yìí, ká má bàa gbàgbé ẹ̀. A ní ìmọ̀ kó fún aláìní 10 ní oúnjẹ, àbí kó fún aláìní 10 ní kó fún wọn ní aṣọ wọ̀, àbí kó bọ́ ọkùn ẹrú kó lọ́rùn ẹrú kan, àbí kó ṣe kíni o, àbí kó gba àwẹ̀ 3 kó fi dípò ohun tó pò fẹ́ ṣe ní tó rí ṣe má. Ẹ̀rí kí Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá ṣe àlékún ìmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, wọlé agbára Ọlọ́run alájẹ kan sọ Ọlọ́run. Náà kí wọ́n dájọ́ ẹni tí ó àkàrà, ẹni tí ó ṣe kíni o, ẹni tí ó tètè gbé, tí ó tètè san ẹrù, tí ó tètè san ìjẹ́ nì, ohun tó sọ pé òun fẹ́ ṣe nì tí ó tètè san. A ní ìdájọ́ tiẹ̀ ni pé yóò ṣe kàfàrà, yóò ṣe kàfàrà. Ẹ̀rí yóò tuntun wá san kí náà o, àmọ́ yóò ṣe kàfàrà ló gbàtà wáyé pé ara rẹ̀ wà ló péré, pàṣẹ pé ara rẹ̀ ò sí ló péré, bóyá nǹkan dé mọ́lẹ̀, ó rí àwíjàre kan, àwáwí kan, bí àárẹ̀, bí àìsàn ló derúfẹ́ ẹni bẹ́ẹ̀ mọ́lẹ̀, wọ́n ní kò ní san kàfàrà, yóò kàn pé àdéhùn lásán ni. Kọ́lọ́hún kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí a fi ẹnu fi pa, tá a fẹnu kàn kó ni pé a lọ sí parí ọ̀rọ̀ wa yìí, òun ni pé kí wàá ní ìdájọ́ tí ń bẹ fẹ́ni tí ó fi nǹkan tí ò lẹ́tọ̀ fi ṣe ìlérí, ó fi nǹkan tí ò lẹ́tọ̀ ṣèlérí, bí àwọn ẹni tí wọ́n wá ọmọ wọn lọ sí di òòṣà, àwọn tí wọ́n wá ọmọ lọ sí di òòṣà nísìnyí lápèjúwe, tí òòṣà náà bá lè bù wọ́n lọ́mọ yìí, àwọn ò fún òòṣà náà ní nǹkan báyìí. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó sọ Olúwa ẹ̀ di kèfèrí, ń tà sọ náà ni ó ti sọ Olúwa rẹ̀ di kèfèrí. Abẹ́ni tó lọ bá bàbá kan nílé wòlíì kan ni, àbí ilé gbọ́wé kan ni, àbí lọ́dọ̀ aláàfáàdé kan tó ní àfáà yìí tó bá lè bá òun ṣe kinní báyìí, tó ń bá rí i ṣe, òun ó ra ẹran kan fáàfáà náà nígbà tá àfáà náà bá lè bá òun rí ṣe. Àfáà kọ́ ló ṣe, Ọlọ́run ló ṣe. Tó o bá ní àníyàn bẹ́ẹ̀, mọ̀ pé kíni o, o ti di kèfèrí nìyẹn o, o ti jáde kó ní Islam nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń ṣàdéhùn fáwọn èèyàn nígbà tó bá lè bá ọ ṣe nǹkan báyìí, tó ní pé ohun tó fẹ́ ṣe nì kò sínú agbára rẹ̀, agbára Ọlọ́run ni. Ọlọ́run lọ́ba tí máa ń fúnyàn ní ìjẹ mímu, òun lọ́ba lálàáfíà, òun lọ́ba gbogbo àwọn àròyìn tó jẹ́ tọ́lọ́run ni. Tó bá tilẹ̀ lọ gbé fúnyàn, tó fi wá ìwòsàn lọ́dọ̀ rẹ̀, bó wá nǹkan lọ́dọ̀ rẹ̀ pé tó bá lè ṣe nǹkan báyìí fún òun, òun ṣe nǹkan báyìí fún, tó bá dán wò, ó di kèfèrí nìyẹn o, ó di kèfèrí nìyẹn o. Àyí gbé nǹkan ìlérí nì, àyí gbé fún nǹkan mí yàtọ̀ sí Ọlọ́run nìkan. Ọlọ́run nìkan náà ládòjú ẹ̀kọ́, Ọlọ́run nìkan ládòjú ẹ̀kọ́. Ìdá kò lẹ́tọ̀ọ́ Fún mùsùlùmí kó fi ẹlẹ́dẹ̀ fi ṣèlérí pé bọ́lọ́run bá ṣe nǹkan báyìí fóun, òun ó pa ẹlẹ́dẹ̀ kan, bọ́lọ́run bá ṣe nǹkan báyìí fóun, òun ó ṣe nǹkan haramu kan láà kìí ṣe ohun tó dáa. Àbí pé ká sọ pé à ń wá nǹkan kan káàkiri, tá a bá lè dépò, àwa táwọn àpò káàkiri, tá a bá lè dépò, á ṣe nǹkan báyìí fóòṣà báyìí tó ṣe nǹkan báyìí fáwọn, àbáwọn ò ṣe nǹkan báyìí fáláwo báyìí. Rárá o, gbogbo orú lànà bẹ́ẹ̀ lànà ṣe ìtọ̀ níyà ni. Ẹ dákun, ẹ má jẹ́ àgbà bẹ̀, ẹ jẹ́ àpàdà kó ń bẹ̀. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ dákun, ẹ wá wò bí tí a ti wá parí ọ̀rọ̀ wa ti tòní sí. Ọlọ́run kó sọ wa ju ìgbà míì lọ. A máa wá dúró lórí pé kí wàá ní ẹ̀san tí ń bẹ fún ẹni tí yàní jazau adamil wafa bihi ma al-qudra, ẹni tí ò pé àdéhùn rẹ̀, tí ò gbàdéhùn tó ṣe lórí ìlérí rẹ̀ tó ṣe, kí wàá ní ẹ̀san tí ń bẹ fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀? O lérí fún yàn pé òun fẹ́ ra ọkọ̀ fún, o lérí fún yàn pé òun ó ṣe báyìí fún gbà tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, ó wá ṣe nǹkan náà mọ́, tọ̀ wá filẹ̀, kí wàá ní ẹ̀san rẹ̀? Wọ́n ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀, ìyà ń bẹ fún o, ìyà ń bẹ fún o, ìjẹ ní ìyà ń bẹ fún, torí pé ó ti dẹ́ṣẹ̀, yóò sì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ tó dání. Wọ́n ní tí ò bá jẹ láyé yìí, yóò jẹ nínú sàréè àbí kó jẹ níwájú Ọlọ́run. Ibi tí ó ti jẹ́, Ọlọ́run nìkan ló mọ̀. Ẹ̀rí èyí náà ń kó bá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Ó sọ olówó míì, ẹni tó lówó, ó sọ di olówó àná, tí ó mọ̀ pé bóyá ara àlérí kan tóun ṣe pé tọ́lọ́run bá ṣe nǹkan báyìí fóun, òun kò mọ̀ sọ́ra sínú ẹ̀, tóun bá lè jèrè nínú òwò tóun kó lọ sí Amẹ́ríkà yìí, àbí òwò tóun, ọjà tóun kó lọ sí kinní yìí, tóun bá jèrè ńbẹ̀, òun ó yọ nǹkan báyìí ńbẹ̀ tóun ó fi sin lọ́hùn. Ẹ̀rí ó wá jẹ́ sí pé Ọlọ́run wá ṣe nǹkan náà fún, kò mú ìlérí rẹ̀ ní kò mú iṣẹ́, ó lè tara bẹ́ẹ̀ kó dẹni òfo lọ́dọ̀ Ọlọ́run. Ìyà àtayé nìyẹn. Wọ́n lè fi àyọjú sínú sáré, wọ́n lè jẹ́ orí ìyá ni ní gbangba kìyàmà, àmọ́ pé kò jìyà rẹ̀ nì ara o, yóò padà pàdé ìyà rẹ̀ ni látara ohun tó ṣe nì, torí pé ó hùwà tí ọ̀dà, kò pé àdéhùn. Lóògbà tí Ọlọ́run ti yin àwọn ẹni tó pé àdéhùn nì, àwọn ẹni tí ò pàdéhùn nì, àwọn náà ní ìjẹ ní ìyà wọn tí wọ́n rí wájú Ọlọ́run. Díẹ̀ ni pé jama, gbogbo àdéhùn tá a bá ṣe, ẹ̀jẹ̀ apèrè rẹ̀. Tó bá pòun ò ní wọnú ilé ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ ó búra lórí ẹ̀ pé ìyìn ní wọnú ilé ìyàwó mi níjọ́ báyìí, tó o sì wá lọ́wọ́ bẹ níjọ́ náà, ó dáràn kàfàrà ni o, ó dáràn kàfàrà ni o. Ǹjẹ́ irú nǹkan bẹ́ẹ̀ ló yẹ kó o ṣe náà tẹ́lẹ̀? Wọn náà wo náà gẹ́gẹ́ bí ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa wípé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó kọ ìlérí fún wa, ó kọ fún wa, ó ní ohun tá a kọ ni. Lóòótọ́ kì í ṣe haramu o, àmọ́ ohun tá a kọ ni. Ẹ̀rí Ọlọ́run kó dákun, Ọlọ́run kó ṣe àlékún ìmọ̀lẹ́ nìkọ̀ọ̀kan wa. Bá a ti wí, Ọlọ́run jẹ́ gbọ́ wáyé jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run lọ́ba tí máa ń fún yàn nímà, tí sì máa ń ṣe àlékún dáadáa fún yàn. Ọlọ́run bá ṣàlékún ìmọ̀lẹ́ nìkọ̀ọ̀kan yín. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa àtẹ̀yin tẹ́ ń wò wá, Ọlọ́run yóò dúró tì yín, Ọlọ́run yóò yí àwọn ẹnìkọ̀ọ̀kan wa. Àárí èrè jẹ́ ń bẹ nínú tá a wí yìí láyé àti lálùkìyàmà. Ọlọ́run kó ṣe ní òkú fa ọ̀là fún wa láyé àti kìyàmà. La ilaha illallah. Ọjọ́ mi, ọjọ́ rí fẹ́ni kọ̀ọ̀kan wa o, a wà nípàdé àwọn alágbára Ọlọ́run. La ilaha illallah. Èyí tá a sọ yìí, Ọlọ́run má ṣe ní àsọmọ. Èyí tẹ́ ń gbọ́ wa yìí, lọ́dà má ṣe ní àgbọ̀nfẹ́ yìí náà. Ọlọ́run jẹ́ àsọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé látòbí Ọlọ́run. Ọlọ́run jẹ́ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله